Ọ̀gbẹ́ni Ìjọba Làǹdẹ̀, oh, ìwọ ni ọkọ ni ọdọ́ bọ́ ibè. Ẹ̀yin Ọ̀gbẹ́ni Babatí Onídóníyàn bọ́ ibè. Ẹ̀yin arábìnrin Dára, oh, ọní ọdọ́ bọ́ ibè. Ìmọ̀lúra ní sáà fi gáàpù ìfigáàpù díẹ̀ sílẹ̀. Arábìnrin Marigold, ọ̀rẹ́ ọní ọdọ́, òkè ìwọ ló mú ọní ọdọ́ débi ọtí dóni, òkè ìbọn ibè ìbọn ibè. Wọ́n lẹ́bi ìyálọ́jẹ́ yìí náà Raymond gbọ́dọ̀ bá bọ̀ ọ̀rọ̀. Mo lẹ́mi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ṣe rí ẹni tí ọ̀rọ̀ mi bá ta bà lónìí, ẹ bá sọ fún nítàn kó má fi ṣe bínú o. Ṣùgbọ́n kọ́ lọ rè tún bẹ̀ ṣe ni lọ́jọ́ tòní. Kí lóhun tá a gbé wá sílé ẹjọ́? Kí lóhun tá a fẹ́ gbéyẹ̀wò? Kí lóhun tá a fẹ́ yiri? Lórí ọ̀rọ̀ tó gbẹni tán tó ń bẹ lórí ìkànnì yìí, ọ̀rọ̀ tó ń ṣe yín ní ààhín ahọ́n, ọ̀rọ̀ tí ń dá ọrùn mọ́jú ẹ̀dá, ọ̀rọ̀ tó ń jẹ́ kéèyàn máa rarò kàn, ọ̀rọ̀ tó jẹ́ kéèyàn máa gbé kanlẹ̀ pé sínú ayé tá a wà yìí náà sí ni. Ọ̀rọ̀ tó jẹ́ wípé béèyàn bá ní kóun kàn gbọ́ kókò káwọ́rọ̀ wálé onítàn ṣera rẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kéèyàn ó gbọ́n kó gbọ́ kó sì mú àwọn nǹkan kan lò kó fi ṣòdiwọ̀n ayé tiẹ̀ ni. Bó bá wá sọ pé o kọjá level yẹn, ìwọ ò ṣe wá mú àwọn ọ̀rọ̀ yìí kó wá fi ṣe bí ọ̀rọ̀ ṣí tí sáwọn ọmọ tá à ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó o bá lọ́mọ ọkùnrin, ṣé o rò pé ìtàn bẹ́ẹ̀lẹ̀ yìí kò tí ì kọjá àpérò fọ́mọ olúwo? Ọ̀gbẹ́ni Rẹ̀mí Adétúnjì, you are welcome. Adélẹ́yẹ Omídìran, God bless you. Ọládọjà Adékọ́lá, God bless you. Ìjẹ́ ẹ̀rọ pọ́kùnrin ò ní rí tiẹ̀ múnú ẹ̀? Ọ̀gá tíṣà wò ni wọ́n láì obìnrin gan rí tiẹ̀ múnú ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀lẹ̀ yìí, àjọ ṣì láwẹ́láwẹ́ fúnra wa ni. Bíbélì sọ pé ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀jọ́. A kò mọ̀ wí tiwa, ẹni bá wù kó gbọ́ lálálá lálá, ẹni bá wù kó má gbọ́. Bọ́rọ̀ bá délẹ̀ tán báyìí, wọn ò lè ní àmọ́ ganu sí i, nítorí pé Yorùbá máa ń sọ wípé ẹni awí fún ọba jó gbọ́, èyí tí ò bá wá gbọ́ ńkọ́, òun wá ń ṣera rẹ̀ ni. Ọlọ́mọdé àṣera wa. Adiza Umoru, God bless you. Ẹ jẹ́ ká ṣe báyìí. Àwọn ẹni ọ̀rọ̀ kan bẹ wájú, wọ́n bẹ ní kóòtù lónìí, á pè wọ́n wọlé bá a ti máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa. Àádájọ́ wọn ló kù. Ṣe bẹ́ẹ̀ yìí náà ti ń gbọ́ wíríwíri láti bí ọjọ́ mélòó kan, ẹ wá gbọ́ yẹríyẹrì lánàá. Ẹ ti ń gbọ́ wíríwíri ń gbọ́ ó di lánàá, ẹ wá gbọ́ yẹríyẹrì, kí ló tún wá kù? Ẹ Ṣìkẹ́mi Olúfúnláyọ̀, ẹ Olúfayọ̀, kí ló kù tá a tún ṣe? Ẹnu kánà ń bẹ náà ni. Ṣùgbọ́n ìbá dáa kì í kàn ṣe pé ṣàpẹ́ courtroom wa kò kí ń le, à á sọ bí àwàdà ọlọ́gbọ́n àmọ́ di èyí tó jò ó tọ́ ọbẹ̀ mú. Àwọn ọmọràn, àwọn ọmọ, àwọn olóye wọn máa bá wa fòye gbé, wọn máa bá wa fòye digest ẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo ohun tí à ń sọ, ẹ máa rẹ́kọ̀ọ́ kan tàbí òmíì, ẹ máa mú dání. Ẹni tó bá wá wù kó gbọ́, ẹni tó bá wá wù kó má gbọ́. Oh, bẹ́ẹ̀ ni Oṣùkẹ́mi Olúfayọ̀, God bless you. Ó ṣe Sunday Rónkẹ́, àwọn náà ti ṣe kéde, wọ́n ti ganu sí àyín, wọ́n ti darapọ̀ mọ́ wa ní jẹ́bẹ̀. Lẹ́yìn tí adájọ́ àgbà ti jókòó, ẹ jẹ́ ká wo ẹjọ́ tó wà níwájú wa, ká pé clerk wa kó bá wa gbé fáìlì wa wọlé. Káwá wẹni ọ̀rọ̀ kan, ká pè wọ́n wọlé pápápá. Clerk, ẹjọ́ òní wà níwájú mi lónìí? Ní báyìí, ẹjọ́ tí ó wà níwájú mi ló ní í ṣe pẹ̀lú ẹjọ́ ní ọdún àti onídóníyàn. My gender, my gender versus my opposite gender. Ẹjọ́ ní ọdún àti onídóníyàn. Èèyàn ọ̀rọ̀ ní ọní ọdún, ọkọ ọní ọdún àti gbogbo èèyàn online in-laws ọní ọdún àti onídóníyàn, gbogbo rí aná làkúrẹ́ àti inú kóòtù rí àyè. Ní báyìí, mo rí wípé Clark ó kọ olísì orúkọ àwọn kan sínú ìwé yìí. Ṣé gbogbo èèyàn náà ní ọ̀rọ̀ kan? Olúbẹ́ẹ̀ni lúbàyìí, ìjà ṣe pápápá, ìjà ṣe pápápá, ká tètè dájọ́ rí ọ mí ní waste time rárá. Mo ti wà rí nìkan lọ́wọ́ kó ṣàánú mi. Èmi adájọ́ àgbàre ni ó, oríṣiríṣi ẹjọ́ ni mo mí rí, oríṣiríṣi fáìlì ló wà lórí tébù mi. Bí mo ti ń rí ti kúkúrú ni mo mí rí ti gíga. Èèó, Ìjókòó mọ́mí Àṣàkẹ́ Bùkọ́lá, ìjókòó ìgbé popcorn yín. Ẹjọ́ ní ọdún àti onídóníyàn. Ìwọ ọ̀gbẹ́ni ìjọba Làǹdẹ̀, ìwọ ni ọkọ ní ọdún bọ́ ibẹ̀. Ọ̀gbẹ́ni Babatí onídóníyàn bọ́ ibẹ̀. Arábìnrin Dára, ọní ọdún bọ́ ibẹ̀, ìmọ̀lúra ní sáà fi gáàpù díẹ̀ sílẹ̀. Arábìnrin Marigold, ọ̀rẹ́ ọní ọdún, òkè ìwọ ló mú ọní ọdún níbi ọtí dóni, òkè ìbọn ibẹ̀, ìbọn ibẹ̀. Ẹ bó ti wà rẹ nì, gbogbo àwọn mẹ́rin tá a pè síwájú yìí, ìyẹn lọ̀rọ̀ kàn. Clark, ẹ bá mi gbé kí ló fẹ́ fi búra, ẹ bè lọ́wọ́ wọn. Ṣé Kùránì àtàkùn méjì? Ọlọ́run máa dẹ̀ kú àìbínú o. Ọtún fẹ́ bí ọmí rìkwẹ́sì fún Kùránì àti Bíbélì nínú kóòtù lẹ́yìn gbogbo ẹjọ́ ródóródó èyí ọjọ́ gọ́tàdọ́ ti tẹ̀sí ní ròyìn láti bí ọjọ́ mélòó kan. Omi ayélála ló yẹ kí gbogbo orin mu, omi ayélála ló yẹ kán gbé kò ní. Ìṣe háì inú ti ní bí adájọ́ àgbà ìgbé ọwọ́ lé ìṣe háì pé ọ̀rọ̀ tí èmi lágbájá ọmọ lágbájá máa sọ lulẹ̀ ẹjọ́ yìí lónìí, òtítọ́ ni máa sọ, mẹ́ni parọ́ mẹ́ni ṣèké. Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Ìṣe àmẹ́ ìbá mi gbà lọ́wọ́ rẹ o. Ẹ̀yin ènìyàn mi, a ṣojú òpó sílẹ̀ kí àwọn ènìyàn pè wọlé, kí àwọn agbẹjọ́rò pè wọlé. Ẹnikẹ́ni tó bá ní ọ̀rọ̀ sọ, bóyá o fẹ́ sọ̀pọ́ọ̀tì oníbàárà rẹ ni tàbí o fẹ́ takò ọ̀kan nínú àwọn tó wà níwájú wa yìí, ẹ ní orí ọ̀fẹ́ láti pè wọlé sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Àmì àròpọ̀ ní iwájú àti ọ̀kan 3 1 7 4 2 9 7 0 8 àti 2. Mọ́mí Ọládùn ní olóyè Olúwa, ó yá ẹ bá wa táìpẹ̀ sí orí Facebook ká bá yín pin ẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn agbẹjọ́rò àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé. Hello, Adédìbú New York.
New Jersey
Ní New Jersey, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mo wà ọkọ ẹ̀yin ní agbẹjọ́rò àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ wọlé. Tá gangan ní oníbàárà yín nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin?
Làǹdẹ̀ ní oníbàárà mi.
Làǹdẹ̀ ní oníbàárà yín. Tọ́ ẹ bá wa gbé síwájú gbà náà, ẹ kà á sọ́wọ́ wájú ká máa gbọ́.
Ṣé ẹni tí Làǹdẹ̀ fi jẹ́ oníbàárà mi ni pé mo fẹ́ bá sọ̀rọ̀ ni.
Ẹ fẹ́ bá sọ̀rọ̀ ni.
Gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀.
Gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀, ẹ já gbọ́.
Ṣé ikú tí ó bá pààyàn tó bá ṣíyan fìlà kéèyàn dúpẹ́.
Kéèyàn dúpẹ́.
Bẹ́ẹ̀ni, Yorùbá náà sọ pé ojú tí ó bá bá yàn kálẹ̀ kò ní sáàrò ṣe fún. Wọ́n tó wá sọ pé wọ́n mú dàkọjá lórí rẹ̀, ó bá ń fìlà, ó ní ṣé wọn ò rí ọ ni. Wọn bá ikú ló jí èyí, ikú ló fò lórí ẹ̀.
Ikú ló fò lórí èèyàn.
Bẹ́ẹ̀ni, ikú fò, ikú fò, ẹ bá ń gbọ́ ikú fò mí já, ikú fò já rẹ̀. Ṣé ẹ rí láti ilẹ̀ tábà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ pé àwọn méjì fẹ́ pé Làǹdẹ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ owó gan ni onífẹ̀ẹ́ rẹ̀. Ibi tó ti ga, tẹ́ ń gbọ́rọ̀ mi. Ibi tó ti ga, ibẹ̀ ló ti lọ yẹn kọ́.
Ìyẹn ni pé Yorùbá sọ pé ó yan ẹ̀kọ́ níbi tọ́wọ́ rẹ̀ ò ti tá gbọ̀n.
Tọ́gbọ̀n rẹ̀ ti tá gbọ̀n kò ní bàjẹ́ fún mi. Ṣé ẹ rí tẹ́ bá wò dáadáa láti ilẹ̀ láti ilẹ̀ láti wò.
Ẹ wo ìyẹn ẹ máa ọkùnrin mi ẹni sùúrù Adédìbú. Ṣé rí ìyẹn agbẹjọ́rò tó kù nínú ilé wọn mi sọ wípé kẹ́ kẹ́ mọ́ sọ pé Làǹdẹ̀, pé ẹ mọ́ sọ wípé ọkọ ni ọdọ́.
Ok, ọkọ ẹ mọ̀ pé mi wà ní àwẹ̀, ok, ọkọ.
Ẹ ti ṣínú. Ọkọ ni ọdọ́, ẹ ó ti yé wa.
Amẹ́ríkà ló ti.
Ok, ẹ ti ṣínú Amẹ́ríkà. Ọkọ ẹni fọkọ sí àwọn èèyàn máa fi àwọn máa fi ní dìgà kúnlé.
Ok, ẹ jẹ́ máa fọkọ gbà náà ọkọ.
Ọkọ.
Ọkọ ẹni tá a fẹ̀sùn kàn. Ọkọ ẹni tá a fẹ̀sùn kàn kẹ́ ẹ gbọ́ tẹ́ ọkọ ẹni tá a fẹ̀sùn kàn.
Ọkọ ni a fẹ̀sùn kàn, ó ti yé wa, ó ti yé wa.
Ọkọ ẹni a fẹ̀sùn kàn, ẹ ọkọ ẹni a fẹ̀sùn kàn, ẹ jẹ́ ìwé rẹ̀ ẹsẹ̀ ọkọ ẹni a fẹ̀sùn kàn tẹ́lẹ̀ láti lẹ̀ ìkọjá àjèjì ẹ̀ nínú. Èmi tí máa wò ó ti kẹ́kẹ́ lágbà tó ti bẹ̀rẹ̀ kò tí ẹ̀ ti pàdé ọmọ yẹn tẹ́lẹ̀ tí máa ń kọ́ lọ kankan torí òyìnbó lọ́kọ́ gbogbo tí pẹ́lá tó fi lọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Arabi tí wàhálà ti bà nìyẹn, ipò tí pẹ́lá wà nínú ló yẹ kó wà bẹ̀.
Ẹ bèrè lọ́wọ́ ẹnìbọ̀dì tó bá ti mọ bọ́ yẹn láti ilẹ̀, láti bá ti mọ ọkọ ẹni afẹ̀sùn yìí láti ibi tí Fẹ́lá wà lónìí, tí Fẹ́lá di kó lọ káàkiri àgbáláyé yẹn, ọmọ yẹn lọ́kọ́ bẹ̀rẹ̀. Fẹ́lá kí ló pẹ̀ Túndé Ednut tó bá ń kọ́ post gbogbo Túndé Ednut tó kọ́ post yẹn, ìjọ tó post yẹn ó bẹ̀rẹ̀ àwọn àti máa ń fọ́lọ̀ ẹ̀ pẹ́pẹ́. Kò tí ì pàdé ọmọ ìgbà yẹn, ìpàdé ọmọ yìí lórí Facebook ẹ̀ wá lọlẹ̀, kò ráyè iṣẹ́ tó ń ṣe mọ́. Ó ti fọ́lọ̀ ọkọ tó bá fẹ́ jí lára ẹ̀sìn kó wọn àtọmọ yẹn ti lọ jẹun, wọ́n ti jọ kéèkan yóò máa gbé, kò ráyè tara rẹ̀ mọ́ torí kó fẹ́ tẹ ọmọ yẹn lọ́rùn. Òun náà ló jẹ́ kó fi lé, kó fi owó ara rẹ̀ tó fi àgùn ẹ̀ nígbà tó wà tó rí bí ẹ̀ dáadáa. Ó kò pẹ́ tó parí lé, ó parí ilé tán, ó kọ́lé. Ọmọ yẹn ló kò ilé kó lẹ́kọ̀ọ́ àmàlẹ́ Thailand, ló kò mainland lọ Island kí wọ́n alápàdà bọ̀ rẹ̀ tẹ́ ẹ bá wò tí ẹ bá gbé sí ọkọ ẹni afẹ̀sùn kan àti ẹni afẹ̀sùn kan, tẹ́ ẹ bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, tó bá jẹ́ ẹni yóò fi súra àwọn òbára mu.
Súra àwọn òbára mu.
Bí ọ̀sán àti òru kò lè papọ̀ láíláí, kò papọ̀ mọ́ra.
Two parallel line.
So ẹni afẹ̀sùn kan ó rí ẹsẹ̀ wèrè, ó bù ú bọ̀. Mo tún wá bá wèrè náà dúpẹ́ pé wọ́n bu ẹsẹ̀ rẹ̀ níwọ̀n díẹ̀ pátápátá, ẹsẹ̀ lásán náà bù ẹsẹ̀ rẹ̀ ọ̀sán, wọ́n kàn lè take time lọ́nà ẹsẹ̀ rẹ̀ ọ̀sán.
Àmín.
Kó lọ jókòó dáadáa, kó lọ tún omi tó wà, torí mo fi ń sìn ọmọ tó fi sọ́dọ̀ rẹ̀ yẹn, ọmọ tó ló já sọ́dọ̀ mi tó gbélé tó ní kó máa gbọmọ rẹ̀ ọmọ yẹn, ó fi ṣe ìmọ̀ tó máa ń pè ní Yorùbá.
Ó fi dógò.
Ó fi dógò fún ẹ̀jẹ̀ yóò fẹ́ padà wá nítorí ìjọba tó wà nìkan, ẹni ọkọ ẹni afẹ̀sùnkàn tó bá tó ráàyè yóò tún fẹ́ súnmọ́ ẹni afẹ̀sùnkàn, torí ó rí tí ò rí níbi tí ò ti rẹ̀ orúkọ rí olóṣèlú ojú wọn tó ṣe yẹn. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni ibi tí ọ̀la ọmọ yẹn lọ, Ọlọ́run ọba mi ń gbọ́ tọ́ bá ní irú àwọn fẹ́lá yẹn, ọ̀gá ló yẹ kán máa pè irú fẹ́lá òde, irú fẹ́lá òmò ń sẹ́yìn mọ́ ní ìwà òun ti bẹ̀rẹ̀ bífọ̀ káwọn ẹ̀jẹ̀ tó lára káwọn máa bẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ òyìnbó náà dáadáa, wáyé ó kò bí orí òyìnbó yẹn kí tó fi jáde gangan ó fi lẹ̀, nítorí pé kò ní táìmù fara rẹ̀ mọ́ láti lè kọjú mọ́ nǹkan tó jẹ́ tiẹ̀ gangan. Ó wà lọ ṣe nǹkan míì, nǹkan míì yẹn ara tẹ̀ ní ẹgbàá wọlé sí lára lára ẹni afẹ́kọ̀ọ́ náà lẹ́yìn gbogbo ẹ̀ ti wọlé sí lára tó ti yẹ yín. Ṣùgbọ́n èyí gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀, tó lèmi ò lè bá ẹni afẹ̀sùn kan ààbò náà wí owó ìtẹ̀lé yóò sọ fún mi pé yóò kó ní tiẹ̀ wájú.
Yóò kó ní tiẹ̀ wájú.
Kò ju bẹ́ẹ̀ lọ tó lọ́kùnrin èmi náà sì lọ́mọ obìnrin. Tọmọ mi obìnrin bá ṣe bẹ́ẹ̀, tẹ́ máa sọ pé yóò kó ní tiẹ̀ wájú, wà láìpẹ́ lọkùnrin tiẹ̀ wájú bẹ́ẹ̀, abiyamọ èmi náà. Àwọn ọmọ mo lọ́mọ obìnrin, mo lọ́mọ ọkùnrin, ọmọ mi obìnrin òdùn wọn mọ̀ tí mo fẹ́ràn àwọn, kò sí èmi ìfẹ́ràn mi wọn, ṣùgbọ́n kò sí mo gbìn ìgbìn sí nínú. Ẹ̀jẹ̀ fi nílẹ̀ kẹ́lẹ́ mi náà pè láàyè ààyè.
Ẹ ṣé sà.
Ìkànnì àti agbẹjọ́rò pọ̀ báwa jọ́rò pọ̀.
Àwọn agbẹjọ́rò pọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ó dáa tọ́.
À ń bá yín lọ.
Ẹ mọ bá wa bọ̀, torí ẹni tó bá ba lọ ló bá tán. Ẹ ṣeun, ẹ mọ bá wa bọ̀. Agbẹjọ́rò tó ń wọlé yìí, ọ̀dọ̀ Làǹdẹ̀ làwọn lọ. Wọn ò fẹ́ lọ́rọ̀ púpọ̀ láti sọ, advice ni wọ́n fún un. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ tipẹ́tipẹ́, wọ́n ní àgbébọ̀ adìyẹ ní Làǹdẹ̀ gbé. Nọ́mbà tẹ́ máa pè sí rèé, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ gbìyànjú kẹ́ fi +1 sí o, bí ó jẹ́ bẹ́ẹ̀, àfi tó bá wà ní Amẹ́ríkà bí o kò ní di +1 lórí WhatsApp only. Torí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn ọ̀rọ̀ kan débì kan, ẹ̀rù sì bẹ̀rẹ̀ sí ní bà mí. Àkọ́kọ́, mo rí wípé arábìnrin tó pè ní Mary Gold yìí, ó gbá géèmù burúkú láàrin yẹn. Ìwọ tó bá dẹ̀ jẹ́ obìnrin tí ọkọ ẹ bá ń tọ́jú ẹ, tó ń ṣèwọ̀nba tágbára ẹ ká, tó lọ mú ṣẹ́rí, gbogbo single mother kan ni ò dá o. A gbọ́dọ̀ sọ wípé ìyàwó ilé lọ yan single mother ní ọ̀rẹ́ o. Single mother míì dá o, ó wá lọ yan irú ẹni yẹn lọ́rẹ̀ẹ́. Bóyá ó ti ń hẹ́ǹbì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ti ẹ̀ ní lọ́kì ọkọ, tàbí kó jẹ́ pé ìyàwó Làǹdẹ̀ kan ó ti fi gún lára rí pé gbà tó lọ́kọ, a máa pè é pé gbà tó lọ́kọ ó fi bú òun rí, àbí ìwọ náà ó kúrò lé ọkọ ẹ̀, torí bí ò bá wá rí bẹ́ẹ̀, ó fẹ́ jọ bẹ́ẹ̀. Torí nígbà tí arábìnrin yìí pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ àti ìwà tó wù tí mo sọ pé gbẹnu tán yìí, àwọn èèyàn ń béèrè pé nọ́mbà àwọn ló fẹ́ pè wá sí, torí àwọn tó wà ní TikTok láàkí fi gbogbo ẹnu pe nọ́mbà. Ẹ fi àmì ìṣirò àti ọ̀kan síwájú kí 3 1 7 4 2 9 7 0 8 àti 2 kẹgbẹ́lẹ́ báyẹn, nọ́mbà tẹ̀lé fi pè wá nìyẹn. Mary Gold gangan fúnra rẹ̀, géèmù tó gbá láàrin yẹn burú.
Àfi bí ẹni tó ti ń wo ọ̀rẹ́ rẹ̀ wípé àájọ dàbí ti dà ní. Ẹ dákun torí tọ́lọ́, ará oko lèmi, irú géèmù yẹn mi ò gbọ́ rí tèmi, mi ò gbọ́ rí, ará oko lèmi o. Hello, ìyá wa.
Ìyá alájà, ẹ̀ka lẹ́mọ̀.
Ẹ káalẹ́ lọ́dọ̀ yín o, ẹ káàsán lọ́dọ̀ tiwa. Hello ma. Nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀ka lẹ́mọ̀ o.
Ẹ káalẹ́ àti à ń gbúròó yín o, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ o. Hello, ẹ ti wọlé màmá, ẹ má gírísì sí prógrámù tẹ́ ẹ̀ ń gbọ́ lórí fóònù yín, èmi ní kẹ́ máa gbóhùn ẹnu mi.
Ohun tó mi fẹ́ bèrè, ohun tó mi fẹ́ bèrè. Ẹ̀mí náà mi ìgbọ́ nǹkan kan lórí fóònù. Ohun tí mò ń sọ ni wípé ṣé Làǹdẹ̀ mi ò rí ní tèmi gẹ́gẹ́ bí ọmọdé tèmi tẹ̀ ń sọ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, ṣé rí Mary Gold tá à ń sọ yìí, lóòótọ́ lè jẹ́ ẹni tó manipulate, lóòótọ́ lè jẹ́ tó bóyá ó fẹ́ ṣèṣì gbogbo kìíní yẹn. Bẹ́ẹ̀ bí ìyàwó là tí àwọn méjèèjì ò bá jẹ́ irú kan náà, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bọ̀, ó pẹ́ tó ti ń bọ̀. Ẹ wo mọ́tàwọn tó ṣẹlẹ̀ ní 2 years ago ní ìgbà tí wọ́n fi pariwo ìyàwó tó pariwo ìyàwó Làǹdẹ̀ yìí, Mary Gold ò sí nínú picture yẹn gbà yẹn. Mary Gold àti ìyàwó Làǹdẹ̀ ti jọ ń ṣeré kó tó fẹ́ Làǹdẹ̀. Ṣé ẹ mọ̀ wípé mo ní màmá sábàbí ti pariwo ní 2 years ago yẹn ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ní ìgbà tí Làǹdẹ̀ lọ gbé ẹni tó jù ú, obìnrin tó ti ní ọmọ méjì, ó gbé sílẹ̀, ìyá ẹ̀ ó gbé sílẹ̀, àbúrò ẹ̀ méjì ó gbé sílẹ̀, ó wá kó gbogbo wọn sílẹ̀. Làǹdẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ wọn, ó bẹ̀rẹ̀ sí ní gbé bùkátà wọn. Ṣé Mary Gold ló ní kó máa ṣe gbogbo yẹn gbà yẹn? Ṣé nígbà tí mi fojú inú wò ó dáadáa, mo rí pé gbogbo nǹkan wọ̀nyẹn ò kì í ṣojú lásán. Ṣé ìyá Dára yẹn, ìyàwó Làǹdẹ̀ yẹn, ṣé ìyá yẹn, ṣé ó gbà fún ọmọ ọkùnrin kó fẹ́ ìyàwó, ṣé ó wá di gbogbo bùkátà ìdílé wọn kó di lórí ìyàwó ẹ̀, ṣé kó di lórí ọmọ ẹ̀ ọkùnrin, ṣé òun gbà? Ìyá Dára tó jẹ́ wípé ọkọ ọkùnrin kan fẹ́ ọmọ ẹ̀ báṣẹ́lọ̀, ó fẹ́, ó wá kó ọmọ méjì sí, àbúrò ẹ̀ wà ń bẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀, Làǹdẹ̀ wá bẹ̀rẹ̀ sí kọ́ gbogbo wọn. Ṣé ẹ̀ tí ẹ̀rí Làǹdẹ̀ yìí gan tó ká ẹ̀ ti fẹ́ dàbí ìdìdìrín ni? À ń sọ̀rọ̀ Mary Gold, à ń sọ̀rọ̀ Mary Gold, ìdára yìí gangan tí ò bá jẹ́ ajá, ṣé Mary Gold ṣé ó lè fọ́ sínú píìsì tó ń tí Dára fọ́ọ̀lù yẹn sí ni? Wọ́n ti jọ ń ṣe nǹkan láwọn méjèèjì, wọ́n ti jọ ń pọ̀ ọjọ́ ṣe díẹ̀. Ìyàwó Làǹdẹ̀ kọ̀ lọ lé ọkọ ní tiẹ̀ ni. Ìtàn kan náà làwọn méjèèjì. Mary Gold ní tèmi ni o, mi ò rí kó manipulate ẹ̀. Àwọn méjèèjì jọ ń ṣe é ni, ó sì ti jọ ń ṣe é bọ̀ kí ìyàwó Làǹdẹ̀ tó fẹ́ Làǹdẹ̀ pàápàá. Bẹ́ẹ̀ni ṣe rí opinion tèmi lè ní sọ yẹn o. Bàbá tí ìtọ́ sọ wípé òun ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ sọ nínú ìtọ́jú ìgbà tí ìyá ìsábọ̀dì bá sọ. Ó lóun sọ wípé ìyàwó Làǹdẹ̀ ni òun wá béèrè wípé ṣé lẹ́yìn ìgbà fẹ́ ṣe ó ní rárá, ó náà kì í ṣe ìkankan nígbà yẹn.
Ìyàwó ló sọ bẹ́ẹ̀ o, ìyàwó Làǹdẹ̀ ló sọ pé kó tó ṣe nǹkan, bọ̀dára Mary Gold sọ pé lẹ́yìn tí wọ́n ṣe tán ni. Àárín yẹn ò clear.
Dára ló ń sọ fún nígbà tí wọn ò tí ì ṣe nǹkan.
Ẹ ṣé tí Dára bá lòun sọ fún nígbà tí wọn ò tí ì ṣe nǹkan kan, ṣé kì í wá ṣòpònú? Ìgbà tó ti sọ fún yàn pé ìyàwó ilé ni ẹ́, lẹ́yìn ìgbà yẹn wọ́n wá ní pé kó tún bá tẹ́ díẹ̀ lẹ́ẹ̀kan mọ́ ṣe dọ́gídọ́gí, ìwọ náà tún wá gbé lóde mọ̀ pé ìyàwó ilé ni òde ló sọ fún. What's that? Ah, oh my God, kíni yóò dáa, nẹ́tíwọ́ọ̀kì yóò dáa, ẹ tún wá pè. Àárín yẹn kò rí clear, kò clear sí mi. Ìdí tí ò ṣe clear sí mi ni wípé ẹ sọ fún ẹ bàbá tí ní ìgbà táwọn ti ṣe tán, òun wá gbọ́ tí wọ́n sọ̀rọ̀ wá pé ẹ kí lẹ̀ sọ, wọ́n wá sọ wípé ìyàwó Làǹdẹ̀ ni. Ó ní ó dẹ̀ jáde ìgbà tó ń búra, ó ní òun ò bá ìyàwó Làǹdẹ̀ sùn. Ìgbà tó máa ṣàlàyé, ó ní Dára lẹni tó wọ́n introduce zone, ó ní wọ́n dẹ̀ sọ pé ìyàwó Làǹdẹ̀ ni. Lẹ́yìn tọ́rọ̀ ti ṣe tán, ti ṣe gbogbo dọ́gídọ́gí tán, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, ló ṣẹ̀ṣẹ̀ wá, ó ní wọ́n wá ń sọ̀rọ̀. Hello, ẹ jẹ́ kẹ́lòmíì tún bá wa sọ̀rọ̀. Hello.
Hello, hello, Yàlájẹ.
Hello sir, ẹ káàbọ̀ sir.
Ọ̀rọ̀ burúkú wo láfà ni ọ̀rọ̀ táyẹn.
Bẹ́ẹ̀ ni sir, tó ń tẹ̀rí ni àtọ̀mọ̀ bá ṣe máa yanjú ẹ̀ gan sir.
Mary Gold.
Bẹ́ẹ̀ ni.
Kò ní fọ́tò.
Ok.
Ẹ pé kí n ṣáwò.
Ẹ ṣe àwò sir, agbẹjọ́rò Mary Gold nìyí nìyẹn, ẹ jẹ́ ká gbọ́n tẹ́ fẹ́ sọ.
Nínú gbogbo ilé ẹjọ́ tí wọ́n ti gbéra wọn lọ tá a ti gbọ́ lórí afẹ́fẹ́. Gbogbo ayé mọ̀ pé Mary Gold ó ṣe wúkọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Torí ẹnìkan bí léèrè pé tó o gbé ṣe wúkọ̀, ó lóun ò gbé ṣe wúkọ̀ kù láti jọ́ tóun ti mọ̀ pé ó ti má rí òun ò fi wúkọ̀ lọ́mọ́.
So ó ti fi lọ rí tẹ́lẹ̀. Definitely ó ti jọ ń ṣerú nǹkan báyìí tẹ́lẹ̀.
Now nígbà tí Mary Gold wá lóun gbé lọ sí tó wọ́n jọ lọ lé Baba T láti fi tó introduce ẹ̀ Dára, nígbà tí Baba T fi lọ, kí ló dé tí wò sọ pé ìyàwó lé ní ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kó lè sọ pé ìyàwó lè lòun bí ẹ bá ṣe pé ajá ti níyìn tiẹ̀, ó ti níyìn tiẹ̀ ni ó ti ń jẹ tẹ́lẹ̀. So gbogbo blame yìí, ìyàwó Làǹdẹ̀ ni. Tí wọ́n bá sọ fún ẹ pé nǹkan báyìí ni kò ṣe, ìwọ náà kí ó tó ṣe dàrú pé mo ti níyàwó, pé mo ti lọ́kọ, ilé ọkọ ni mo wà. I had an experience. Hello?
Hello, sir. Mà ń gbọ́.
I had an experience. Ṣé ẹ mọ̀ pé ní ìgbà yẹn, mo gbé lọ́dún ẹni yẹn. So ọ̀dọ̀ ìyàwó bọ́dà mi tí mo wá gbé yẹn, àwa a máa ń lọ ní ṣọ́ọ̀bù. Nígbà táwa ń bọ̀, ọkùnrin kan wá approach ẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́, ọkùnrin tó approach ìyàwó ọ̀nkù mi tí mo gbé lọ́dọ̀ ẹ̀, ṣé ẹ pé ó wà padà kọ̀ létí àdúgbò àwọn ọ̀nkù mi? Ẹ jọ, irú ojú wo ni kí wọ́n fi máa wora wọn gbà yẹn? Ẹ jẹ́ wọn tó fọ́pọ̀ ẹ̀ lágbájá ṣe ìgbà, lágbájá ṣe ìgbà lọ́dún báyìí. Mo ò tiẹ̀ tí mọ̀ pé yóò kọ́lé sádùúgbò yẹn. Tó ìyàwó Làǹdẹ̀ lóṣù imú tó rọ̀ sí gbogbo àárín wọn. Tó o lè ku tí jẹ́ o lè ku ẹja tí tó dá sílẹ̀. Tó ẹ gẹ́gẹ́ bí agbẹjọ́rò Làǹdẹ̀ ti sọ tó ti bá Làǹdẹ̀ sọ̀rọ̀, ikú tó fẹ́ pa Làǹdẹ̀ ni ó sì ti sí ìlà lórí ẹ̀ kó mọ dúpẹ́ ni ẹ mọ̀ tẹ̀síwájú.
Ẹ ṣeun sà. Ìyẹn wá gbẹnu tán o. Hello.
Hello ma.
Yes ma, sister mi, ṣe wà?
Ẹ kálẹ́ ma.
Yeah, ẹ kalẹ́.
A fẹ́ dá sétò ni ma.
Ẹ máa bá mi dá sí o, up and grateful. Mo máa gbọ́ yín o.
Yes ma. Ṣé rí Mary yẹn, ṣé gbọ́ mi ma? Mary kan ló ń jẹ́ Ìyábọ̀ gọ́gọ́ lórúkọ ẹ̀ ní Mòwe, torí Mòwe làwa ti ń sọ̀rọ̀.
Ẹ̀yin tí mo wé ọwọ́ yín dá, ẹ jẹ́ kára wọ. Mary ló kí lẹ korúkọ ẹ̀?
Mary, Ìyábọ̀ gọ́gọ́ ló ń jẹ́.
Ìyábọ̀.
Ìyábọ̀ ló ń jẹ́.
Ìyábọ̀, Ìyábọ̀ Mary Gold.
Stage name mi.
Ok, Mary Gold yẹn nickname ni, Ìyábọ̀ ń bọ́ lórúkọ ẹ̀, ok.
Ìyábọ̀ gọ́gọ́ lórúkọ ẹ̀. Ṣé rí kọ́lọ̀ ń ṣàánú wa ni?
Àmín.
Ṣé rí Dára yẹn, tó bá jẹ́ wípé òun gọ̀ ni, òun àti Ìyábọ̀ wọn sínú ẹgbẹ́. Torí ibi Dára àti Ìyábọ̀ lọ dáadáa dáadáa. Dára ló train Ìyábọ̀. Dára ló train ẹ̀. Pé èèyàn ṣe máa mojú ìta o. Dára ni. So Ìyábọ̀ smart jù lọ. Ìyábọ̀ mo dọ́rọ̀ dáadáa. Ìyábọ̀ mo bọ́ ṣe ká nǹkan sọ́wọ́. Tẹ bá wọ́ọ̀ṣì Dára dáadáa, ẹ̀ rí wípé Dára òun máa ń tètè jáde tó bá jọ bóyá ọjọ́ ìjà wọn ní misunderstanding. Ẹ̀ rí wípé Dára òun ó ti gbàgbé, ó ti life goes on yẹn. But tẹ bá wọ́ọ̀ṣì Ìyábọ̀ nínú ọ̀rọ̀ tó sọ, because àwa ò sí nílé pẹ̀lú wọn, èmi àti wọn à ń sọ lọ́rọ̀ bò mọ́ wọn dáadáa. But tẹ bá wo lóòótọ́, nǹkan tí Dára ṣe yẹn ó burú, ó burú já. But tẹ bá ní pé kẹ́ wo Ìyábọ̀, ẹ rí pé Ìyábọ̀ smart ju Dára lọ. Ìyábọ̀ mọ bóun ṣe ń ṣe pààrọ̀ ẹ̀ kẹ́ni gbogbo wọn yẹn, kò sẹ́nibọ̀dì tó smart ní tó perfect náà méjì o, gbogbo wọn pátá lọ́jọ́ ṣe. Bọ̀ Ìyábọ̀ mọ bóun ṣe ń ṣe dirty game tòun, kò ní jẹ́ kí Dára mọ̀. Bọ̀ gbogbo pààrọ̀ Dára ni Ìyábọ̀ mọ̀. Ẹ mọ̀ wípé Ìyábọ̀ smart dáadáa ju Dára.
Yes, láàrin yẹn bẹ́ẹ̀ ni, yes, mo èmi náà get yẹn.
Àná yẹn mò ń pè, mò ń tọwọ́ bọ kí ni mo ní sábọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀, wọn gbé mi wọlé ni, torí mi mọ̀ wọ́n dáadáa. Tí Ìyábọ̀ gan bá ń gbọ́rọ̀, á mọ̀ pé tó mú òun láti kékeré ni, ẹ tó mú òun dáadáa lẹ́nu yìí. So Ìyábọ̀ àti Dára, tó bá jẹ́ wípé ó yẹ ká wò ní ìlú ọ̀fíìsì, Dára ò ṣe ẹgbẹ́ Ìyábọ̀, Dára ju Ìyábọ̀ lọ. Àǹtí ló yẹ kí Ìyábọ̀ máa pe Dára bọ̀kọ́ náà jẹ́ àgbọ́, torí Dára mọ̀ wípé Ìyábọ̀ mọ àwọn people yìí, àwọn celebrity, wọ́n dẹ̀ fẹ́ belong. Kò yẹ kí Dára àti Ìyábọ̀ máa jọ máa rìn papọ̀ láyéláyé. Bí Ìyábọ̀ yẹn ṣe máa ń ṣe nìyẹn o. Wọ́n pọ̀, wọ́n tún ní kan ìyẹn náà jẹ́ Mariam lèmi mọ ìkẹta wọn yẹn sí. Ìyẹn náà, nígbà tó wọn àti Ìyábọ̀ jọ ń jáde báyìí, nígbà tó wọn àti Ìyábọ̀ jà, ó ní many many things nǹkan tí Ìyábọ̀ sọ nípa ọmọ yẹn. So kọ́lọ̀ nǹkan máa ṣàánú wa ni wọ́n tẹ̀lé máa sọ lọ́rọ̀.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ̀yin tí mo wí, ẹ ṣé. Kíní kan tí mo tún fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé ṣe rí Mary Gold yẹn tí wọ́n ní Ìyábọ̀ lórúkọ yìí, ó ti ní Dára sínú. Ó ló gba boyfriend òun àbí nǹkan, òun lòun kọ́kọ́ rí Láǹdẹ̀ rádaràda nǹkan kan, ọ̀rọ̀ yẹn ti wà nú ẹ̀. Ó ti wá rí bí Láǹdẹ̀ ṣe ń tọ́jú ẹ̀, tó ṣe ń fún lówó. Ṣé rí, èmi gba nǹkan tárábìnrin yìí, mo gbà wọlé wípé ìyàwó Láǹdẹ̀ ó gọ̀, gbogbo pàrọ̀ tó ń ṣe òun ni lady yìí mọ̀. Ṣé rí ìyàwó Làǹdẹ̀ tí kì í bá ṣe páṣẹ́wó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí kì í bá ṣe páṣẹ́wó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé òun náà ti ń ṣe runs yẹn, dẹ̀wọ̀n ṣẹ̀ṣẹ̀ máa ṣe, èmi ò gbọ́ rí. Ṣé mọ̀ pé bí àtọ́lára oko lè ní truth and dare game. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n ní wọ́n ṣe débẹ̀ báyìí, wọ́n ní arábìnrin Mary Gold, wọ́n ló ti bọ́ra ẹ̀ sí òhò. Ẹ mú gbàgbé, wọ́n lòun gan ló kọ́kọ́ gbẹ́nu sí microphone Baba T. Dẹ́ta ló fún ní táàkì yẹn. Àwọn arábìnrin wọn mi lójú tèmi, mi rò bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, because ìyàwó mọ̀ pé tá bá máa wádìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó Làǹdẹ̀ ló máa fún Marigold ní tax yẹn wípé hard tax yẹn pé kó lọ gbẹnu sí microphone. So ìyá Marigold òun náà wá fún ìyàwó Làǹdẹ̀ yẹn ọ̀ní ọdún, òun náà wá fún ní tax pé kó lọ ṣe dọ́gí. Ṣó possible kí ọ̀rẹ́ kó dẹ̀ gbé mi lọ síbì kan, káwá débẹ̀ tó wá ní pé wọ́n máa play? Ìgbà tó ọ̀rẹ́ ti kọ́kọ́ tiẹ̀ ti bọ́ra sí òwò gẹ́gẹ́ bí ọmọ tí kì í ṣoníranù, kò sọ fún ẹ pé ilé boyfriend òun ni, kò ní nǹkan kan dà wọ́n pọ̀. Ó débẹ̀, ó tún fẹnu ara ẹ sọ pé ọ̀rẹ́ ẹ bọ́ rẹ̀ ó bọ́ra sí òwò, ó rẹ lè tètè jáde síta pé kí ni gbogbo ilé. Hello, hello, ẹ ti wọlé o.
Hello, ẹ kalẹ́ máa yàrá jẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ní agbára o. Fífún irú ọ̀rọ̀ báyìí ni mo ń parí láti alẹ́ àná títí di ìrọ̀lẹ́.
Ah ah, ó mà ẹ̀yin náà tún ní ẹjọ́ gbogbo ẹ̀ ọdún àtọ́jú lórí yàn ládùúgbò yín.
Kí ló dé tí àwọn ìyàwó abẹ́ẹ̀ ni o, kí ló dé táwọn ìyàwó ilé ṣe wá fẹ́ yára dáadáa sí ìjọba yẹn?
Àwọn ìyàwó ilé kan wọ́n sọ pé ibi ló mi pa ẹran bọ̀, irú eléyìí èsè ibi ló mi pa.
Ebi orí bú, ebi kọ́ ìranù tó ti wà lójú wọn jákujàku. Èló náà fún wọn ₦1 1,500 rà.
Bàbá tí ò mọ̀ tiẹ̀ sanwó ẹgbẹ́ bí wọ́n sọ pé táàsì ni géèmù náà fi pa pátá díẹ̀.
Àwọn yẹn dáadáa bó ti máa ń ṣe nìyẹn. Gbogbo ilé àwọn tó ń ṣeré tíátà nǹkan, wọn ò ṣe fẹ́ rárá sí ilé, wọn ò ṣe fẹ́ rárá. Ìdọ̀tí ìdọ̀tí gbáà. Ẹ máa gbogbo ọ̀rọ̀ tí mo ń jiyàn tẹ́lẹ̀ pé kò ṣe tó ń ṣe nìyẹn, òun ṣe bẹ́ẹ̀, òun ṣe kìíní gbà tákàrà tó ṣe kókó ló tó ṣe rẹ̀ máa jẹ́wọ́. Ọjà tí ní mòwe ló ti wá tẹ́lẹ̀, mòwe ìmọ̀ta Ìkòròdú. Ìyàwó ilé ibẹ̀ ó ní agbára. Bí yàn bá ń gbé bẹ́ẹ̀ tó bá jẹ́ bá sílẹ̀ tí ò bá sọ́ra, orí ikú ló máa padà gbé kúrò bẹ́ẹ̀. Gbogbo eré àyẹn tó Ọlọ́run kó ṣàánú wa jàre.
Ojú dẹ̀ tì mí.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó kó sàwọn nìkan wọ́n pọ̀ bẹ́ẹ̀. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ látàárọ̀ láti alẹ́ àná tí mo dára ókè náà ṣe èèyàn já pẹ̀lú ọkọ ilé ẹ̀yin tẹ́ ti kúrò lé ọkọ ẹ̀ ní kó máa sá ẹni kó máa kó bọ̀, yóò rọkùnrin, yóò yí kíní tó tún dáa ju ọkọ lé ẹni tó ti bímọ mẹ́rin fún yàn, ẹni yóò rọkọ mi títí dé ni mọ̀mọ́ pé bẹ́ẹ̀ yẹn ṣe wọ́n yẹn ṣe pa ó wá látòsòkò lé ní kò tí ì kúrò ní ẹ mọ̀ òun gbó ṣe báyìí.
Ṣe rọ́kọ.
Ẹ oríṣiríṣiríṣiríṣi ìdọ̀tí, ìwà ìdọ̀tí tó ti máa bá lọ́wọ́ ajá gan-an ó bẹ́tà ewúrẹ́ tó bára wọn síta gbangba bẹ́tà ọmọlúwàbí mi. Wọ́n ní kó ṣàánú wa jàre. Bẹ́ẹ̀ tó di lọ́dọ̀ oríṣi ilẹ̀ tó máa gbọ́ tó yẹ kó máa yà ẹnu oríṣi ẹlòmíì tó ń gbọ́rú ẹ báyìí yóò tún fọ́ọ̀lù sínú ìwà rádaràda báyìí. Owó òsì rárá 1,000 2,000 àwọn ará ibi nà.
Ẹ fà tí wọn ò tiẹ̀ ní class.
Wọ́n wà ní kíláàsì ajá ẹran ìyá àtọmọ gánsẹ, ìyá àtọmọ ní ti ṣe ń papọ̀.
Kàn fi géèmù gbapá ẹfun mystic, kàn fi géèmù gba pátá di èèyàn. Just imagine, ìyàwó lé géèmù ẹ wọ́n wá fún ẹ ní tax, add tax ó lé ẹ wá ní kó lọ wọ́n pé bó ṣe doggy. Ó kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ deny bóyá òun kò mọ nǹkan tó ń jẹ́ doggy, òun ò ṣe doggy o, òun jókòó léṣo ni. Ẹ mọ gbọ́rọ̀ òun òun rádaràda, ó jókòó.
Ẹ oko rẹ̀ tiẹ̀ wá lé o, ẹ máa wọ́rọ̀ rádaràda lẹ́nu, ọ̀rọ̀ rádaràda gbọ́dọ̀ máa bá yẹn gbọ́ idiot. Ẹ wo ìyá máa gbé tó gba àwọn onídọ̀tí ló kù lù lọ́wọ́ ẹ̀kọ́ lọ sànù.
Ẹ ṣeun sir. Mọ́mí Abọ́sẹ̀dé Taiwo, thanks for joining us. Ọmọ náà Rosemary Friendship mi ṣòwò. Princess Fumistic, ẹ káàbọ̀ sórí ètò. Ha! Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, nítorí ẹni tó bá ba lọ ló bá tán. Ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àkọ́kọ́ jẹ́ kákà lóòótọ́ ni èmi gan gbà wọlé pé ọ̀rọ̀ rúnrún ni. Ojú ọlá complete, ó máa tó jọ́ mẹ́ta. Mo gbà wọlé, mo gbà wípé ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ adójútì ni. Ẹ mọ̀ dí láti ibi tí wọ́n ti sọ wípé wọ́n invite ìyàwó ilé, ìwọ ìyàwó ilé, kí lẹ lọ ṣe ń bẹ̀? Ẹ dẹ̀ rántí pé wọ́n style táwọn àwọn ọmọ rádaràda yẹn máa ń lò nìyẹn. Akànní ká kọjá ní akànní ká wò bóyá ẹwà ńlé, àníká kíyìn. Mo ṣe gold ọ̀rẹ́ mi, mo ti ní mo máa pè after the show. Akànní pé ká kíyìn ni òun ni ẹ ṣe yà tí yẹn níṣẹ́ wà ńlé, òun lọ wà ńlé. Ìgbà tí ẹ lẹ́ wá kẹ́ máa worú àwọn obìnrin táwọn pípò yìí jẹ́. Ọkùnrin lẹ lọ bá ńlé, ọkùnrin tẹ́ lọ bá ńlé ní òun ò ní ọtí, ẹlẹ́fẹ́ mọtí, ó lóun ò ní ọtí nínú ilé. Definitely ẹ insist pé ẹ fẹ́ mutí, pé kó fi ọtí ṣe yín lálejò. Ìdí nìyẹn tí arákùnrin yìí tó ṣe fún yín ní card, ló pe driver pé ó fún pé kẹ́ tẹ̀lé òun, fún driver ní card pé kẹ́ lọ ra ọtí tẹ́ bá fẹ́. Ìgbà tẹ́ lọ ra ọtí fúnra yín ló lọ ra ọtí o Marigold, ó ra ọtí ẹlẹ́rìndòdò, ó ra ọtí àwọn eléso tí wọ́n fi èso ṣe tó lè ṣe ara lóore, tó lè jẹ́ kára ẹ jọ̀lọ̀. Ṣùgbọ́n lọ́ọ́ ra àwọn tí fònàgáó mọ́fò títì.
Ó lọ ra àwọn ọtí líle. Ẹ wá gbọ́ tí òun wá gbé ọtí òun dé, wọ́n ló bọ́ra ẹ̀ sí òhò. Sórí pé aláìlójútì obìnrin ló ń ṣerú ẹ̀, kóbìnrin bọ́ ara ẹ̀ sí òhò lójú ọkùnrin tí kìí ṣe. Ó dẹ̀ ní kò sí kankan tó pàwọ́ àti ẹ̀ pọ̀, kò sí kankan tó pàwọ́ àti ọkùnrin pọ̀. Ọkùnrin ò kọnu sí ẹ rí, ẹlẹ́ẹ̀pàdé location ni wọ́n máa ń róúnjẹ fún ẹ, àti tó bá jẹ́ tátà táwọn náà fẹ́ róúnjẹ, wàá bá wọn róúnjẹ wọn dání. Báwo ló ṣe ní? Báwo ló ṣe bọ́ra ẹ̀ ní sí hòhò lójú ọkùnrin tí kì ò kẹnu ìfẹ́ sí ẹ rí, ó dẹ̀ bọ́ra ẹ sí hòhò bẹ́ẹ̀? Ó wá ń sọ wípé òṣìṣẹ́ olóṣó, kí ló fẹ́ fi qualify ẹ tó máa ju olóṣó lọ? Ìyẹn jẹ́ number one. Dẹ̀ kí ló jẹ́ pé irú géèmù yìí ni ẹ gbé lọ sílé ọkùnrin láti lọ play? Ìyẹn jẹ́ ludo, àbújọpọ̀ ayò. Tàbó jẹ́ card, wọ́n ní joker, queen, kìnnì kan kìnnì kan, last card, ṣó jẹ́rú ẹ̀? Ẹ lọ wá lọ, ẹ lọ ń play game tẹ́ fi fúnra yín ní tax. Àkọ́kọ́, ìwọ arábìnrin Marigold Ìyábọ̀ yìí, ó ti jí onídóníyàn, ó ti jí sílẹ̀ nípa pé kó ọkùnrin rí nakedness ẹ lórí ọyàn, lórí bọ́lọ́wọ́ ẹlẹ́dàá ṣe ṣẹ̀dá rẹ̀ láì lójú tì. Ojú òde tiẹ̀, ara òde tiẹ̀, òde ní kíkì nǹkan ọmọkùnrin ẹ̀ kó mọ̀ gbé sókè láì ṣòkòbó. Ẹ ló kọlà.
Hello, ẹ kálẹ́ o, Ìyálájé, ẹ kú ètò.
Ẹ mà kálẹ́ máa ẹ rí pé ó máa gbẹnu tán.
Ah, in fact, ṣe rí nǹkan tí àwọn ọmọ yìí tán ṣe, gbogbo abiyamọ tó bá ní ọmọkùnrin, ó yẹ kó máa gbàdúrà kí Ọlọ́run ọba Elédùmarè kó má jẹ́ kí ọmọ èèyàn ṣìyàn.
Àmín Jésù.
Torí ọ̀tọ̀ lójú tẹ́rí ìwà tó ń wù yìí, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Orí burúkú wọn, wọn kò lọ bá bàbá tí nǹkan tá a rọra ń sọ yìí, ó lè affect life bọ̀bọ̀ yẹn, tó jẹ́ pé tó lè ba career ẹ̀ jẹ́. Ìyẹn dúró lọ́tọ̀. Láǹdẹ̀ tó fẹ́ gangan, ẹ wo shame tí ọmọ olórí burúkú yìí tó kó bá bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn, àwọn èèyàn láti máa check on him because this is a big shame. Eléyìí tó ṣẹlẹ̀ yìí kéré o, àṣírí ńlá sì ń bọ̀ o.
God.
Àṣírí tó nǹkan tó wà láàárín wọn, olóṣó gidi làwọn méjèèjì, iṣẹ́ wọn ní. Ṣe wá rí àwọn èèyàn tó bá mọ̀ wọ́n, àfi kán yàgò fún wọn pátápátá, torí àwọn ọmọ yìí, devil ni wọ́n o. Wọ́n lè sọ wípé Sàtánì ò wá láti ṣe nǹkan kan ju pé to steal and destroy. Wọ́n ṣe wà yẹn, wọ́n máa máa lọ kiri láti bà ayé àwọn èèyàn jẹ́ ni.
Kábíyèsí.
Ẹ wo irú bàbá tí jẹ́jẹ́, wọ́n ní a kì í gbélé ẹni ká fọrùn rọ́. The devil is moving around láti destroy àwọn èèyàn. Wọ́n kórí burúkú wọn, ọmọ ọlọ́mọ ó wà nínú ilé ẹ̀. Wọ́n dẹ̀ pé wọ́n, ẹ wo bó ṣe wọlé sí bàbá yẹn lára.
Wọ́n wá wọlé sí bàbá yìí lára. Yes na plan kí ni yẹn dàbí plan work ni now.
Ẹ wo, no, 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 ẹ ṣe mọ̀, ẹ wo bó ṣe wọlé sí bàbá yẹn lára. Téèyàn bá ń wo eré Yorùbá, ẹ rí wípé àwọn ọmọ yìí, èṣù ni wọ́n. They are just going around láti bà ayé àwọn èèyàn jẹ́. Ẹ wo Làǹdẹ̀ ní ìsìn, ẹ wo shame tí ọmọ olórí burúkú yìí tó mú wá bá ọmọ ọlọ́mọ, àwọn Làǹdẹ̀ lẹ́bí. Ẹ wo ohun gẹ́gẹ́ náà, àwọn òbí tó bí ọmọ dára yẹn, ẹ wo shame tó kó bá, ẹ wo shame tí àwọn ọmọ olórí burúkú yìí tó kó bá àwọn ẹbí àti ará. Gbogbo abiyamọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí èmi tèmi sọ̀rọ̀ yìí, èmi ní ọmọkùnrin, kéèyàn máa gbàdúrà ní ìṣẹ́jú ìṣẹ́jú pé Olúwa, àwọn ọmọ èṣù yìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n kọ́mọ èèyàn pàdé wọn.
Àmín o.
Láti àárọ̀ mi ìjẹ́ tara mi, because ìgbà tí màmá Sábọ̀dù tó ṣe tó yẹn lálẹ́ àná, mo tún wojú fóònù pé àbí mò ń wo eré Yorùbá ni.
Bóyá season film lẹ wò.
Mo ní àkúrà bí fíìmù ni àbí kìíní kan.
Àṣírí tó pọ̀ sí ń bọ̀ o, ó rìn wọn ni kò tí ì dá wọn jẹ́ o. Ìjà ọdún máa bà wọ́n débi wípé gbogbo nǹkan tó ń ṣe náà máa jẹ́wọ́. Torí ọmọ Làǹdẹ̀ yẹn, ó ní ẹlẹ́dàá tiẹ̀, ó lè ní true love sí ọmọbìnrin yìí. True love ló ní sí i, tí ọmọ ẹ̀ wá di ajá tó wá ń gbèdì kiri. Very shameful. Ó dójú ti gbogbo obìnrin àgbáyé, ọmọ olórí burúkú, àwọn ọmọ aṣẹ́wó. Ah, in fact, láti àárọ̀ báyìí, mo fi fún àwọn òbí tí Làǹdẹ̀ tara wọn jáde. Torí ẹni tó bá ní ọmọ, èmi ti ní ọmọ ọkùnrin tó dàgbà. Mo lè má sì pé Ọlọ́run má jẹ́ àríwẹ̀, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Irú ọmọ èèyàn mú irú àwọn ọmọ olóṣó yìí wálé sí ìyàwó. In fact, ẹ wò ó, ọ̀tá mi á fẹ́ lè gbé nǹkan jẹ lórí ayélujára, wọ́n wá ń takora wọn. Ẹ wá lọ fọmọ ọlọ́mọ nílé, ẹ wá lọ ń ṣe géèmù orí burúkú. Kì í ṣàkọ́kọ́ wọn.
Kì í ṣe pé bàbá yẹn ló wá wọn lọ, wọ́n lọ ká mọ́lé ní fún géèmù burúkú.
Ó ní mò ń sọ, kò wá wọn lọ.
Òun kọ́ kò dẹ̀ pé kì í ṣọkùnrin ló pọ̀ mí nípa ẹ̀yin bẹ́ẹ̀ tí mo lẹ́wà, ẹ gbórí wọlé o.
Kò pé wọ́n, kò pé wọ́n, jẹ́jẹ́ ló jókòó, kò pé wọ́n. Ọlọ́run má jẹ́ kíbi wọlé wá bá wa.
Òun náà sì lè bára dúró, kò ní body control.
Body control wo ni òní? Ọ̀ yàrá jẹ́ ilẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Òun rẹ́sẹ̀ wèrè ló bá bù ú tiẹ̀.
Ó ṣe ti àlàkà ìṣẹ́jú kan ìṣiṣẹ́ ìyè àti
Ló wà láàrin ikú àti ìyè, bẹ́ẹ̀ ni.
Tó wà ní bẹ́ẹ̀ ni. Ẹ wo nǹkan táwọn ẹ̀ ń ṣe, ọmọ ọlọ́mọ jẹ́jẹ́ ló jókòó nínú ilé ẹ̀dẹ̀ pé bí Sàtánì ṣe ń ṣe gangan nìyẹn. Òun ló fi dá Bíbélì ní ká máa ṣọ́ra láti máa gbàdúrà. Irú òun bàbá tí bá tó bá ní tó ń gbàdúrà ní níbẹ̀tì Sunday báyìí, ààrẹ ò lè wọlé. Wọ́n mọ nǹkan tó bọ̀ wá ṣe, kì í ṣe pé gbà kan débẹ̀ yẹn náà rò kíní yẹn, wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ń kiri ká nìyẹn, àwọn ọmọ olóṣó, àwọn ọmọ òsì, ìwọ dára ìfẹ́ nìkan kan ṣáìdì ọmọ yẹn wípé ẹ ẹ ẹ Mama Gold àbí kí lorúkọ ọ̀rẹ́.
Pèsè wèrè yọlẹ̀ Adéọlá, Adéolúwa Adépọ̀jù.
Ní ìfẹ́ nìkan kan ṣáìdì ẹ̀.
Kó support ẹ̀.
Ìyàwó ó support ẹ̀. Ìyàwó Làǹdẹ̀ gangan olóṣó ni, àwọn méjèèjì olóṣó ni wọ́n. Wọ́n dẹ̀ ṣe ń ṣe kiri yẹn. Ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí sì máa tú. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹ́ rí, wọ́n ti ń ṣe ti pẹ́. Tí wọ́n ìyàwó Làǹdẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé aṣẹ́wó jọ lùwà àtọmọbìnrin nígbà tó dẹ̀ wọlé ọkọ, ó dẹ̀ fọwọ́ ọmọ ẹ̀bọ sọ, tó wá mú ọmọ ọlọ́mọ tó wá fi ń ṣe ẹ̀sìn àgbáyé. Ṣé bí ìyá kan ló bí Làǹdẹ̀? Ṣé bí bàbá kan ló bí? Ṣé bí ẹbí kan ló ti jáde? Nínú irú ipò wo lẹ́fẹ̀ẹ́ tí àwọn ẹbí Làǹdẹ̀ wà àtọmọ yẹn gan? Ọmọ dára yẹn, Bíbélì ní ẹlẹ́sẹ̀ kankan kò ní lọ lálẹ́ jìyà, ó jẹ ìyà tó fi jáde láyé ni pẹ̀lú nǹkan tó ṣe. Torí mo rò pé tó bá jẹ́ pé mi ni mo bí Làǹdẹ̀, tí ìyàwó ọmọ kan tó wá bring the shame wá bá mi, tó bá bọ̀ báyìí bá rí ní ìsìn, tó bá sọ̀rọ̀ sọ́bọ̀ ní ìsìn, wọ́n lè ní ẹ Làǹdẹ̀ ò tẹ́ lọ́rùn lé mi, torí gbogbo tí wọ́n hun nìyẹn. Tí ò bá tẹ́ lọ́rùn, òde kórí burúkú ẹ̀ kó mẹ́, òde kó mẹ́, òde kó mẹ́. Ètò wa mú ọmọ ọlọ́mọ tó wá fi ń ṣẹ̀ṣẹ̀ àgbáyé tó wá dáa, ṣé ìjà tiẹ̀ tí ọba lẹ́gbọ̀n ọkùnrin àbọ̀ lábúrò obìnrin tó wá mú ìyàwó lórí búbí tiẹ̀ wálé tó máa fi yín ṣẹ̀sín nínú ẹbí yín, how will you feel? Ọlọ́run máa jẹ àwọn méjèèjì yà pẹ̀lú kàtà ṣe fọ́mọ Làǹdẹ̀ yẹn. Ẹ ṣe ìyàlájọ́ dà.
Ó dàárọ̀ mà. Èmi rí gẹ́gẹ́ bí ẹni wípé ẹ jẹ́ ká tún gbọ́. Hello, hello, ẹ ti wọlé o.
Hello ma.
Yes ma, ẹ káàbọ̀ padà.
Hello ma.
À ń gbúrọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa à ń gbọ́rọ̀ yín. Tẹ́ bá ti wọlé, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, tẹ́ bá ti fẹ́ bá wa sọ̀rọ̀. Bàbá Bánkẹ́fà ó máa gbẹnu tán. Mọ́mí Ọmọlára Bello, Elizabeth Adélọ́rọ̀, Àfọ̀ Àfọlábí Muyideen. À ń gbọ́rọ̀ yín, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ ọ̀rọ̀ tèmi ní kẹ́ máa fèsì lé lórí, mò ń gbọ́ yín. Yeah, I know. Can you come back? Come back. À ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín, ẹ máa bá mi sọ̀rọ̀ lọ.
Láti Máyégún ni màlá ti ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, ẹ ti pè lẹ́ẹ̀kan, à ń gbọ́rọ̀ yín. Àbẹ́ ẹ ti pè tẹ́lẹ̀ ni?
Rárá wa ti pè tẹ́lẹ̀.
Tọ́, à ń gbọ́rọ̀ yín.
Ẹni tó kọ́kọ́ pè yẹn, ẹni tó mọ̀ dáadáa ni Ìyábọ̀ lọmọ yẹn ń jẹ́ lóòótọ́.
Ok.
Ìyẹn kọ́là kọ́kọ́ pè pé láti mọ̀ wípé Ìyábọ̀ gangan ló ń jẹ́ yẹn.
Ó dáa, ok.
Ìyábọ̀ gangan ló ń jẹ́ lóòótọ́, ìyẹn mọ̀ lóòótọ́ lóòótọ́, ènìyàn parọ́.
Ok.
Nǹkan tó mi fẹ́ sọ sọ̀rọ̀ yẹn ni wípé ṣe rí Ìyábọ̀ nínú ọ̀rọ̀ yẹn, mo rí wípé Ìyábọ̀ wà tó plain lójú àwọn èèyàn. Ìyábọ̀ fẹ́ jẹ́ ká mọ̀ wípé òun ò kì í ṣe nǹkan tí Dára ń ṣe ni. Irọ́ pátápátá ni.
Kò sẹ́nibọ̀dì tí inú mi dùn bó ṣe dárúkọ pé Máyégún Mòwe kọ́ lọ béèrè òun. So èmi náà fẹ́ jẹ́ káwọn èèyàn náà lọ béèrè àwọn ara wa. Ìgbà tẹ́lẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn ní torí àárọ̀ èmi ṣẹ̀ṣẹ̀ dé láti iṣẹ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní màá rí make sure pé mo pè sí show pé ok, àwa ìwọ tí reputation rẹ ò dáa tó o tún wá ń sọ̀rọ̀ mi ìdúró pé nǹkan tíyàwó Làǹdẹ́ ṣe yẹn dá o, àmọ́ àwọn méjèèjì jọ ń ṣe ni. Ní tó bí èmi nígbà tí mò ń wo ọ̀rọ̀ yẹn ni pé ah, kí ló dé tí mi ìríyàn sọ fún mi pé kí n wá sí láì, torí mi ò fi bẹ́ẹ̀, mi ò ń ṣe TikTok. Ó dùn mí gan torí Ìyábọ̀ fẹ́ ṣe wo Ìyábọ̀ yẹn, ó nínú ọ̀rọ̀ yẹn máa rí pé Ìyábọ̀ òun smart, wọ́n jọ máa ń ṣe ni o, àmọ́ wọ́n dáadáa ní Mòwe, bó ṣe jọ máa ń ṣe yẹn, bó ṣe máa Ìyábọ̀ fẹ́ ṣe wò kékeré yẹn, mọ́tò ẹlẹ́ẹ̀kẹta ló ń lò yẹn, kò sì níṣẹ́, kò lábọ̀, kò ní ṣọ́ọ̀bù. Ó lóun ń ṣe fíìmù, fíìmù mélòó ló ti produce débi fún wa?
Kò ní ṣọ́ọ̀bù kẹ̀, kò ṣe ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ lára rẹ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Kò ní ṣọ́ọ̀bù.
Ó ṣọ́ọ̀bù ẹ̀ náà wà lára ẹ̀, ṣọ́ọ̀bù mélòó lẹ fẹ́ kó ní? Wọ́n lè yàn ṣolóṣù ẹni kò ní ṣọ́ọ̀bù. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Nígbà tó wọ́n sọ̀rọ̀ ìdílé kan kìnìkan, ìyàwó ìyàwó ó dọ̀tí, kí ló kàn án, kí la bí, kí ló dáhùn? Ẹ má ti mọ̀ fọ́mọ yẹn wọn ò jó lẹ́nu. Kí ló nínú nǹkan tó ṣẹlẹ̀, ní tó ṣẹlẹ̀ ní bàbá tí ni wọ́n ní pé kó ń sọ, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú pé dára dọ̀tí àti kò dọ̀tí. Ẹ òun lòun máa tún lè ṣe aago 4 kò ọmọ yẹn òun ṣe ọ̀rẹ́ dáadáa. Ó ti ẹ̀jẹ̀ wípé nǹkan tí Dára ṣe kò lè, èmi mọ̀ pé kò lè ríyàn gidi mọ́ níyẹn. Dára ọkọ ayé àtọ̀run ẹ̀ ó ti lù sí ẹ̀. Opportunity dẹ̀kẹ̀rẹ̀ ó kọ́ ẹ̀kan náà ní tó bá ti nìṣìṣì ẹ̀, ó ti nìṣìṣì ẹ̀ nìyẹn. Àyẹ́ ti ìyẹn gan, ẹ̀ rí pé ọmọ yẹn kò lágbájá, ìyẹn Dára yẹn kò lágbájá. Ẹ̀ rí pé Dára yẹn nǹkan tó máa ń ṣe ni kò jọ lójú. Àmọ́ ṣé bẹ́ẹ̀ náà ni Mary Gold tó dé Ìyábọ̀ náà lẹ́yìn débi wípé òun ò tiẹ̀ wá láṣìírí kankan lọ́wọ́ Dára. Ẹ̀ rí pé Dára máa ṣùọ̀ ju Ìyábọ̀ lọ. Ẹ̀ rí pé gbé yẹn kàn sọ pé ah, ó wà lè pààyàn, o tún sọ títí oníwọ̀n jọ òun àti ìyá ẹ̀ jọ pé ọkọ kan fẹ́, kí ló bí ẹ, kí ló dá sí? Ìyẹn ni bó ṣe ń tà bòròbòrò ní indọ́sì tó wà yẹn gan, àfi káwọn èèyàn wà very careful pẹ̀lú ẹ̀. Ìyẹn òun ò gbúdọ̀ ṣe nǹkan àṣírí lójú ìyẹn tó ló ń sọ pé òun rí kan ju bàbá tí ìyá ẹ sábọ̀ bí bá fẹ́ ìwọ lè sẹ́ǹdì ẹ̀ sí wọn ẹ tó smart dé gbogbo level bẹ́ẹ̀.
Dẹ̀ kí ló dé ẹmọ tó ṣẹlẹ̀ ní tó yà mí lẹ́nu pé ìwọ òun wà ní hòhò, ìwọ ló kọ́ bọ́ra sí hòhò, ìwọ ló kọ́kọ́ ṣe, ló kọ́kọ́ gbẹ́nu sí microphone, wọn ò record ẹ, ìyá ọ̀rẹ́ ò record ẹ. Ìgbà tó wá fún ọ̀rẹ́ ẹ ní attack wípé kó lọ ṣe doggy, tí ìyẹn wá lọ ṣe, kí ló dé tó fi record obìnrin ọmọ ọ̀rẹ́ ẹ̀?
Mọ́mì, ẹ tún jẹ́ kí n sọ fún yín kẹ́lẹ́ bá mọ̀ pé ọmọ yẹn ó perfect dáadáa. Ṣé ẹ rí, mo ṣe mọ̀ pé kọ́lá alákọ̀ọ́kọ́ sọ wípé wọ́n tún lọ ọ̀rẹ́ kan tó ń jẹ́ Mariam, wọn ò parọ́. Ṣé ẹ rí nígbà kan òun àti Mariam yẹn wọ́n jọ wọ́n á ń rìn kiri ní Mòwe yẹn ni. Wọ́n ní Mariam yẹn náà bó ṣe gbé wọn fún ọkùnrin náà nìyẹn, ìyẹn Mariam yẹn. Òun àti Mariam yẹn sìn, nígbà tí Mariam yẹn bímọ, ó lọ sọ fún ọkọ Mariam yẹn wípé ọkọ Mariam yẹn kọ́ ló bí ọmọ. Ní Ìyábọ̀ tí mò ń sọ fún ìfẹ́ lè bá mọ̀ pé ó desperate dáadáa torí pé ó mọ ẹjọ́ rò.
Tó bá yẹ kó lọ sọ fọ́kọ Mariam pé ọkọ Mariam pẹ̀lú wọn kò tí fẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, kò tí fẹ́ kí wọ́n ní kálukú settle down nìyẹn.
Òun ló mú kọ́ ló lọ́mọ kọ́ mọ àlè ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣẹ́rù wọn àti Dára yìí, ẹ má dá sọ̀rọ̀ wọn, ìjà wọn ò ṣe dá sí o, wọ́n á parí ẹ̀. Torí Dára mọ̀ wípé Ìyábọ̀ mọ àwọn ọkùnrin tó ti yé yín mà, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa jàjà wọn. Alákọ̀ọ́kọ́ kọ́ lélẹ̀ ìyàwó àmọ́ wọn dáadáa. Wọ́n á parí ẹ̀. Ṣẹ́rí Dára kò lẹ́mìí. Ṣẹ́rí gbogbo nǹkan tí Ìyábọ̀ ṣe fún yẹn, àbá máa rọ́dún kan sí, wọ́n á parí ẹ̀ láàrin ara wọn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa jáde.
Ọmọ ilé pọ̀ ni wọ́n tún gò wọn fọ̀.
Ìyábọ̀. Bẹ́ẹ̀ ni màmá, ẹ má dá sọ̀rọ̀ wọn, ẹ kò bá wọn wí ni. Ṣẹ́rí bó ṣe jẹ́ pé gbogbo ń tẹ́ ẹ sọ, ẹ̀yìn tí wọn ló wà láwọn ọmọ òsì yẹn, ìyẹn ò ní wípé kí wọ́n má tún ṣe, torí pé dandandandan Mary Gold fẹ́ sí lọ́ọ̀dù ní indọ́sítì, kò ṣẹ̀ṣẹ̀ máa pín fún wọn. Ní tó dùn mí jù nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn ni pé ah, ṣé bẹ́ẹ̀ náà ni mo tiẹ̀ wá nínú àkọ́kọ́ tó fẹ́ sùn ni nígbà tó ṣàtọ̀ wípé òun ló kó fẹ́ ọ̀rẹ́ mẹ́ta papọ̀, ìwọ náà sọ títí ẹ ẹ rí wípé dára yẹn, ẹ rí fọwọ́ yẹn ó láṣìírí, ẹ rí pé kò sọ ọ̀rọ̀ tí
Kò tú àṣírí Mary Gold kankan. Ẹ̀gbọ́n Mary Gold ẹ̀ lè máa ṣe kó máa gbé kó yẹ kó ló ń lo Dára, kí Dára má wà ní kó má ní àṣírí tiẹ̀ lọ́wọ́. Ẹ ṣe gan mà.
Ọ̀rọ̀ yẹn mà, nígbà táwọn màmá ẹ sábà ṣe program tẹ́mi gbọ́ ọ̀rọ̀ yẹn láàárọ̀ nígbà tí mo dé láti fi ṣe nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ yẹn ni pé ṣé ẹ rí lè òun smart, òun mọ bó ṣe ń lọ lẹ́yìn láti lọ dún okú ẹ̀, bó ṣe ń ṣe pàárọ̀ ẹ̀, ó bọ̀ táìmù ìgbà tó wọn bá lọ ṣe pàárọ̀ ẹ̀ kò ní jẹ́ kí àwọn Dára kó mọ̀. Tó ti yẹ yín mà, ìgbà tó bá máa lọ gbé àwọn Dára fún ọkùnrin, òun á lè máa ṣe nígbà yẹn, á padà lọ lẹ́yìn. Torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ìwọ àti bàbá tí ẹ̀ mọ́ra rí, ẹ̀ kì í sọ̀rọ̀. Ó kì í ẹ máa ń ra location kó jẹ́ mọ́ pé ọmọ dáadáa lọmọ ló máa ra oúnjẹ wá. Ó wá tì ẹ́ wípé òun fẹ́ wá ṣe interview, tẹ interview òun, wọ́n dẹ̀ délé, ẹ ti yá bọ́ sí kìsì, ẹ ti fún wọn ní ATM kọ́ lọ ra ọtí wá. Tí bàbá tí àti Mary ò bá máa sọ̀rọ̀ tẹ́lẹ̀, kò lè ní ẹ́fọ́tì láti pe bàbá tí lọ́wọ́ kan kẹ̀dẹ̀ gbé bọ́ọ̀lù ẹ̀.
Wọ́n sọ pé àwọn ń sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn ń sọ̀rọ̀, ṣùgbọ́n kò sọ̀rọ̀ fífẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká tún gbẹlòmíì láyè, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè, ìyá wa, ẹ jẹ́ ká tún gbẹlòmíì láyè. Ẹ ṣé, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè. Hello, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè.
Hello, ma.
Hello ma.
Hello, Ìyálájé.
God bless you, ìyá mi.
Ẹ kú ètò.
Ó gbẹnu tán o.
Ẹ ṣe.
Ètò ní, ẹ ṣé mà.
In fact, níwájú ọlá àti ọgbà tí ẹnìkan náà tó pòsẹ̀ lánàá, mo comment, mo ní that Dara of a girl, she's evil. Ó kàn dùn mí fún àánú Làǹdẹ̀ ṣe mí. Ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run á dá sí i. Àánú ẹ̀ ṣe mí gangan gẹ́gẹ́ bí abiyamọ. Ó dùn mí gan.
For real.
In fact, pé Làǹdẹ̀ ó lè force irú ọwọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn, ó dùn mí púpọ̀. Ṣùgbọ́n ṣe rí that girl Dára yẹn.
Hey, Adédoyin. Dára.
Ìyàwó Làǹdẹ̀ náà, ọmọkọ́mọ ni ìyẹn, ìyàwó Làǹdẹ̀. Nígbà tó ríyàn, nígbà tẹ̀ ń lọ gẹ́gẹ́ bí ẹjọ́ tí wọ́n rò lọ́dọ̀ ọmọ mi ẹ sábọ̀ lánàá, tèmi gbọ́ torí mo gbọ́ program yẹn lánàá. Ẹni Dára yẹn, Ìyàbọ̀ tó ń pè ní Ìyàbọ̀ yẹn ló bọ́ṣọ sílẹ̀. Ìgbà tẹ́ ẹ̀dẹ̀ ń lọ, ó sọ pé tó ń fẹ́ lọ invite Baba T fún program ní kó wá bò ń ṣe MC, and you are seeing another thing. Gẹ́gẹ́ bí obìnrin rere, kí ló yẹ kó ṣe mà? Ṣé bó yẹ kó opt out níta?
Ẹ̀hẹ́, pé kí la gbá, kí ló gbé wa dé bí iṣẹ́ nǹkan tó ń ta wá ṣe bí leléyìí ni.
Kí ló gbé wa dé bí? God bless you, ma. That is what I'm just thinking, pé irú àwọn obìnrin wo ló dójú ti àwọn obìnrin báyìí? Kí ló wá dé sí Sàtánì dàtàgé yìí? Kọ́lọ́run kó gbà ó kà mí. Mo ní ẹ̀rọ ilẹ̀ ń sọ lẹ́nu tó ń ra ilẹ̀ ẹ̀yìn ọmọ wọ̀nyí. Ibo lẹ fẹ́ ba ayé ìjẹ́jẹ́? Kí lẹ fẹ́ bẹ̀rù Ọlọ́run? Òun lọ bí kan fọ ìfọ́fọ́ ó lọ bẹ̀rí. Ó dẹ̀ sọ fẹ́ kí ṣe pé bóyá boyfriend yẹ, kí ṣe pé bóyá máa ń sọ káṣẹ̀ ní boyfriend yẹ, èèyàn tó ní ìtìjú àbá àbá lójú ọ̀rẹ́ ló dẹ̀ ti máa bọ́.
Ọkọ ẹ máa gbọ́, ṣé ọkùnrin tó jẹ́ boyfriend èèyàn gan, téèyàn ti ń fẹ́, tẹ́ ti jọ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tẹ́ ti jọ mọ̀ wá ara yín gan, wàá wá lọ sílé gan, ò ní lè bọ́rọ̀ abáyé lójú ẹ̀ ní òwò, wàá máa paná, ò ní lọ ní ẹ̀gán lọ́sàn-án. Àwọn ọmọ òṣèwọ̀n lójú kò sí tìjú mọ́.
Kan bọ́ra sílẹ̀ ní hòhò ní ọkùnrin tó sọ pé kò mọ orí ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe kiri. Ìwọ ìyàwó ilé, ó dẹ̀ wá mẹ́kẹ́ pé ògbé bàjẹ́ pé ojú mi ò ní rí bi, kó dẹ̀ máa lọ́nu ẹ̀ ní obìnrin rere, ó wá dúró síbẹ̀ títí tẹ́ fi ń ṣe dance and dance, àbí kí náà ń ṣe nǹkan náà ṣe dance and dance.
Truth and dare.
Dance and dance.
Truth and dare. Wọ́n wá fúnra wọn ní tax, wọ́n wá ń fi game, wọ́n fi gba pátá di ara wọn.
Ẹ ní obìnrin tí a fẹ́ sọ ní ayé.
Olóṣó gan gbowó, á lóun fẹ́ gba 20,000 àbí 50,000, game lásán.
Àánú bàbá tí ìgan ṣe ní bàbá tí ìgan kò kó rẹ̀ ní ìjánu tó ní kòríta tó dẹ̀ ó ṣòro díẹ̀, ṣùgbọ́n ọkùnrin tó ní discipline, self discipline, nígbà tó ti tó tẹ̀ sí kọ́kọ́ bọ́ra sílẹ̀ ló ti máa wò sáà ní déètì.
Bọ̀ wọ́n sọ wípé bàbá tí ìgan sọ pé kí ni gbogbo eléyìí ná, kí ni.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, I'm not in for this. Ìwọ́n tó ti mọ̀ tó discipline rẹ̀, ó fẹ́ kẹ́ni ìbọ̀dì wá síbẹ̀ pápá àwọn tẹ̀lé jọ ń ṣe tẹ̀ wà ní industry, ẹ ti mọ tẹ̀ ń fura yín rọ lábẹ́lẹ̀.
Àmọ́ pé àdè.
Ó dẹ̀ gbà tán dẹ̀ ti bọ́ ara Nígbà tó ti bọ́ra sílẹ̀ ẹ̀kọ́ ló ti yẹ kí bàbá sí kó ti sọ pé Ọlọ́run má jẹ́.
Ó wà pathetic o. Wọṣọ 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 ẹ ó bọ́ra ó Ọlọ́run bọ́ra alẹ̀ bọ́ pátá bọ́ bra ní ọkùnrin.
Kí ló wà lẹ́rọ̀ ọ̀kan ẹ̀? Kí ló fẹ́ ṣe tó fi bọ́ra sí ò nílẹ̀ ẹni tí kì í ṣọkọ ẹ̀, tí kì í ṣe boyfriend ẹ̀, tí ò dé ìṣẹ̀ rí? Ìwọ náà tó dẹ̀ dé obìnrin rí, obìnrin bọ́ra sí ò ó béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sí láì ṣe pé
Wọ́n kí ló ń ṣe? Wọṣọ wọṣọ wọṣọ.
Àtàwọn méjèèjì, it's well with them o.
Then ibùdó nǹkan tó jẹ́ pé ìwà àtọ̀rẹ́ ẹ̀jọ́ lọ bìkan, ọ̀rẹ́ ò sọ pé lè boyfriend làwọn lọ, ó débẹ̀ tọ́rẹ́ ẹ̀bọ rẹ̀ sí o. Ìwọ tó jọ́ rẹ̀, kí ló tó sọ? Kí ló fa gbóná sí wọṣọ náà? Báwo ló ṣe ń ṣe báyìí? Ká ní mo ṣe ń sọ pé wọṣọ, báwo ló ṣe ṣe báyìí? Wọṣọ náà, àmì ò láìkẹ̀ wá dìde gbogbo tàwa ṣe bí nìyẹn.
Ẹ ó ṣe yẹn.
Ó ṣe yẹn.
Òwò náà jókòó.
Òun náà dákẹ́.
Kí ni tẹ́ fi ṣe dámà dámà àbí kí lẹ́nu ẹ̀ ń ṣe?
Trust and dare.
Àìníbẹ̀rù Ọlọ́run ni ò dáa tó, ò dáa tó. Àwọn tó bá ìwà nínú ìwà bẹ́ẹ̀ yẹn tó ń jáwọ́ kò dé lè tá à ń gbọ́ lórí social media, ó dùnà púpọ̀. Ó yẹ ká máa rí ẹ̀kọ́ kọ́ ni. Ẹ ṣe máa dára fún yín mà.
Àmín mà.
Ẹ ṣe, God bless you ma.
Amen ma.
It's well with you ma. Bye Ma.
Amen ma. God bless you ma. Ṣé rí àwọn kankan wà tá a bá ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ tàbí tá a bá wò nínú fíìmù kọ́ ló bá fi ṣe fíìmù báyìí, a máa sọ pé, "Ah, ẹ má dáwọn oní tó ń ṣe fíìmù yẹn ló ń jàre, kàrámọ̀ wọn ti pọ̀ jù, nǹkan tí ò real ni wọ́n máa sọ pé ó real." For real, kí ló ilé ìṣẹ̀lẹ̀ for real? Ìyẹn ni wípé ẹ̀yin tí ẹ jẹ́ ọkùnrin, ẹ gbọ́dọ̀ wà very very careful. Yóò bá ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àwọn ọmọ wọn máa ń pẹ́ àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé gangan tí wọ́n sọ lélẹ́yìí. Ṣé ẹ mọ̀ wípé arábìnrin yìí ó ti sọ wípé n tó ń dùn òun ni pé Dára ó ti ní Dára sínú? Ó lè jẹ́ pé tó ti ń gbéra wọn káàkiri yẹn, ó ní Dára ó ló gba, ó ti gba boyfriend ẹ̀ rí. Ó lóun lòun kọ́kọ́ rí Làǹdẹ̀ yẹn ni pé ó fẹ́ kí Làǹdẹ̀ kẹnu sóun. Òun ló kọ́kọ́ mọ Làǹdẹ̀, bóyá òun ni Làǹdẹ̀ kọ́kọ́ bá sọ̀rọ̀, òun ló kọ́kọ́ mọ Làǹdẹ̀ yẹn ní mínì. Àmọ́ bóyá lẹ́yìn Làǹdẹ̀ ti bá Mary gan sùn rí, ìyẹn Ìyábọ̀ Mary Gold, àmọ́ bí ó ti bá sùn rí. Òun ló kọ́kọ́ mọ Làǹdẹ̀.
Kó tó di pé Dára gborí wọlé, kí lẹjọ́ ń papọ̀ tó di wípé wọ́n gba boyfriend ẹ, ó gba boyfriend ẹ nígbà yẹn? Ìyẹn ni pé bẹ́ẹ̀ tí lọ ìránṣẹ́ lọ ṣe náà rí tó múra tẹ́ múra yín débẹ̀. Eventually bóyá yẹn fall in love pẹ̀lú ẹ̀, ó tún wá di pé ìwọ ló kọ́ mọ́ Làǹdẹ̀. Ìgbà tẹ́ ẹ mọ́ Làǹdẹ̀ àmọ́ bóyá game báyìí ni wọ́n gbé dọ́dọ̀ Làǹdẹ̀ àmọ́ náà. Ó sọ̀rọ̀ kan, wọ́n ní sáwọn ìyàwó lè máa ń ṣe gbàgbé àwọn míì tó bá láìkẹ̀. Ìyẹn ni pé rádaràda ti pọ̀ jù nínú ayé, rádaràda ó pọ̀ jù nínú ayé. Kí àwọn ọmọ tá àwọn ọmọ wa, àwọn tó jábúrò wa tó yẹ ká máa rí wọn láàrin dunnú, kí ni wá máa dùn, ká wá máa gbọ́ pé wọ́n ṣe rádaràda nínú ayé. Kí ni ó gbà tó sọ fọ́ọ̀rẹ́ pé jẹ́ kájọ débì kan? Ṣé jẹ́ kájọ débì kan yẹn, kí ló máa ń fà tọ́ọ̀rẹ́ máa ń sọ fọ́ọ̀rẹ́ pé jẹ́ kájọ débì kan tí wọ́n bá ní ìdówó tí wọ́n broke, má wọlé jásá ìjọ débì kan, wọ́n máa yọ ń sìn. Ohun tó mú kí ìyàwó Làǹdẹ̀ kó má sọ wípé ah, báwo ló ṣe máa bọ́ra lẹ̀, yàgbà ló ṣe báyìí náà, àmì láìkẹ́ ah, níwájú ọkùnrin ọlọ́kùnrin tó ń wọ́ṣọ náà. Ìyẹn ni wípé wọ́n ti ń ṣerú ẹ̀ tipẹ́. Ohun tó mú kí ẹ wá play game yẹn, ẹ wá fúnra yín tax tó ga, definitely ìyàwó Làǹdẹ̀ ló máa kọ́kọ́ fún Mary Gold ní tax pé kó lọ gbẹ́nu sí microphone, tí ìyẹn náà lọ gbẹ́nu sí. Wọ́n ti wọ́n jọ plan yẹn ní o. Ìyẹn fún wọn ló wọ́n ń gbowó mi mo yẹ tán fẹ́ gbà. Ìgbà tẹ́ drain yẹn tán ló di wípé òkè ìyẹn dẹ̀ ti ní kó lọ ṣe tax pé kó lọ kó náà kó lọ ṣe kó lọ ṣe dọ́gí. Ó mọ̀ pé ìyàwó lé ni mí. Tí ẹ bá ṣe pé orí dára ò pé, ìwọ sọ fún wa wípé kó tó bẹ́ẹ̀ sùn, wọ́n ti sọ fún ló sọ fún Làǹdẹ̀ wípé ìyàwó lé ni ẹ́. So ìgbà tó sọ fún Làǹdẹ̀ pé ìyàwó lé ni ẹ́, ìgbà tí ọ̀rẹ́ tiẹ̀ wá fún ẹ ní tax wípé kí wọ́n lọ kó lọ ṣe ni kó lọ yọ̀dí bọ́ńbọ́n, kó lọ yọ̀dí sẹ́yìn. So ìwọ òpónú tiẹ̀ ò lè sọ fún ọ̀rẹ́ tiẹ̀ pé nonsense òṣìwò ni ẹ, ṣé o mọ̀ pé ìyàwó lé ni mí ni? Bọ́n nítorí pé òun náà ṣe, ìwọ wá sọ pé ẹ ọkọ̀ jókòó lè ṣe, ọkọ̀ jókòó lé ojókòó pé kò tiẹ̀ lé náà, kí ni ò lé? So definitely gbogbo ilẹ̀ wà ní òhò torí ẹni tó fẹ́ jókòó lè ṣú ẹ̀, ó gbé dúró báyìí fún ẹni kó jókòó lé. Ìwọ tó fẹ́ lọ jókòó léṣo, ìwọ náà bọ́ pátẹ́, ó dẹ̀ sọ pé ìyàwó lé ni ẹ́, ó dẹ̀ sọ pé ó sọ fún pé ìyàwó lé ni ẹ́. Ṣé ó dẹ̀ fi pé àwa táwà lórí social media adapt ni? Ó fi ẹ fi pé òpònú bíi tiyín làwa tá a máa gbọ́ yín ni. Kó tó di pé ìyẹn wá dẹ, bóyá kò mọ̀ kan tó ń pè ní dọ́gí ni o. Ìyẹn ọkọ̀ aṣọ pé tí bàbá tí ò mọ̀ tó ń pè ní dọ́gí, kí ètò wá la òpè lóòótọ́ làwọn ṣe. Ẹjọ́ sọmọlúàbí o, tó bá tẹ̀sẹ̀ pé èèyàn mú gbó, wọn lọkùnrin mú gbó, ṣe pé gbogbo wọn ló mú gbó? Kankan náà ni Mary àti Dára, torí Dára mú gbó, Mary náà mú gbó. Dára mọtí, Mary náà mọtí. Ọkùnrin tẹ́ ẹ lọ bá, òun kàn ló ó ní òun máa ń fa gbọ́n tóun ní òun ò mọtí mo, ṣùgbọ́n méjèèjì ló kúnṣẹ́ tí ní ẹ̀yin gan gba dìgírì ju bàbá tí lọ. Ẹ jọ nítorí ìtọ́ náà, báwo ni obìnrin, irú obìnrin wo ló ń mu gbó? Àwọn wo ló kọ nígbó? Àwọn wo ló group wo ló join tó fi ń kọ nígbó mímu? Ẹ rí i pé nínú ayé yìí, tí obìnrin kan tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní mu gbó, ó yóò obìnrin tẹ́lẹ̀, àwọn tó máa sábà mu gbó tó bá jóbìnrin bí àwọn ọmọ ó sánlé, àwọn tó sá kúrò lé, àwọn tí ò níran, tí ò réyàn tọ́ wọn, àwọn àkọ́ ọ̀gbà àkókò òbí sọ̀tẹ̀ rádaràdà, irú àwọn ọmọ yẹn òun láyé máa sẹ́ pé a máa rí gẹ̀yìn àwọn ọmọ yẹn kiri ó mu gbó. Torí ẹ rí wípé ní ojú àwa éèjì kan, bí téèyàn bá sọ̀rọ̀ gbó, ìyá làbí pé ẹ igbó, ẹ igbó, ah, bíi pé èèyàn ti dẹ́ṣẹ̀ tó pọ̀ jù láyé, igbó kẹ̀. Ẹ wo fídíò kan tá a rí ìyàwó Làǹdẹ̀ ìyẹn ní ọdún tó mẹ́ fagbó bí iye ni ọmọ kẹ́lì fún kẹ́lì lẹ́dọ̀, tó mẹ́ fagbó burúkú burúkú bí iye ni, tó mẹ́ fagbó, tó mẹ́ ranjú kẹ̀, tó mẹ́ fagbó tí gbogbo èéfín mẹ́ yọ nímú obìnrin. Ó ní Mary náà ó ló ń smoke fẹ́rí. Ẹ wo, wọ́n jọ ríra wọn he ni, ẹgbẹ́ àwọn oníhà àwọn làwọn méjèèjì. Rìkísí ló pa wọ́n pọ̀ tí wọ́n dọ̀rẹ́. Tẹ bá ń gbà àwọn ọmọ club, àwọn ọmọ ayé, kò síbi tí wọ́n ti kí yọ̀dì. Ọlọ́run ló mọ irú ìdí tó yọ fún Làǹdẹ̀ tí Làǹdẹ̀ tó wọṣẹ́. Kíní kan wá rú mi lójú, kí ló dé tí Mary Gold tó fi record? Then recording tí Mary Gold ṣe, ó jáde síta, àwọn fẹ́ máa fi báìbù búra, òun kọ́ lòun fún Làǹdẹ̀. Làǹdẹ̀ mẹ́ni tó fún, ó lè má fún Làǹdẹ̀ directly o. Ẹ má gbàgbé pé bàbá tí ì sọ wípé òun ò bá ìyàwó Làǹdẹ̀ sùn. Ìgbà tó máa yànnà náà, ó ní Dára ló ń bá sùn. Ìwọ Mary Gold náà fẹ́ máa búra wípé ìwọ kọ́ ló fún Làǹdẹ̀. O lè má fún Làǹdẹ̀ directly, o lè fún ẹnìkan kó lọ fún Làǹdẹ̀, nítorí pé n tó fi fóònù ẹ record. Báwo ló ṣe dọ́wọ́ Làǹdẹ̀?
Nǹkan tó fi fóònù ẹ record, báwo ló ṣe dánwò Làǹdẹ̀? O dẹ̀ fẹ́ máa búra fúnra lórí ìkànnì. Definitely ìwọ náà ló set àárín yẹn hàn. Ó ṣe kó yẹ pé wọ́n kọ́ ló fún Làǹdẹ̀ directly, bọ̀ bó ṣe dánwò Làǹdẹ̀, ìwọ náà ló mọ̀ bó ṣe débẹ̀. Ìwọ náà ló polè wájà, ìwọ náà ló polóko kó wá mọ̀. Ìwọ Mary Gold kan náà, ìwọ náà ló tún wá ń jẹ́ ká mọ̀ wípé ẹlòmíì tún bárábìnrin sùn. Ó ní wọ́n lọ́jọ́ mẹ́rin márùn nínú ilé ẹ̀. Ọjọ́ tó kọ́kọ́ máa rojọ́, ó ní ọjọ́ kìíní wọ́n ṣe kìíní kò tẹ̀lé wọn, wá gbé wọn, wọ́n ń wọ́ òtẹ́ẹ̀. Tí èyí bá ṣe wípé aṣekúpa ni ọ̀rẹ́ ni ẹ́. Torí ó jáde sí orí afẹ́fẹ́ sí, o fẹ́ máa ṣàlàyé kan fún abẹ́ni wípé o ní àwíjàre kankan lẹ́nu. Ṣebí wọ́n mọ̀ wípé ọ̀rẹ́ tiẹ̀ tó pè lọ́rẹ́ tiẹ̀, ìwọ mọ̀ pé ilé ọkọ ló wà, ó dẹ̀ mọ ọkọ ẹ̀. Wáì lọ́jọ́ tí wọ́n ń wo òtẹ́ẹ̀lì yìí, ó ṣe jẹ́ pọ́kọ àwọn ìyàwó oníyàwó àti àlè lẹ́jọ́ ń wo òtẹ́ẹ̀lì. Kí ló dé tó jẹ́ wípé nígbà tẹ́ mọ̀ wípé ẹ fẹ́ wọ́n ilẹ̀ ti ń ṣú o, ẹ bọ̀dá ẹ wá máa lọ, ìwọ ọ̀rẹ́ mi já wọlé, ọ̀nkú ó dàárọ̀, ẹ lọ́wọ́ bí tẹ́ máa sùn sí òbọ̀, nítorí pé olóṣì àṣì kan náà ni gbogbo yín. Ọmọ àjàrà bùkà, ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, àkókò òbí sọ̀sẹ̀ rádaràdà. O tí wá ń jáde, ẹ wá ń wò tẹ ilẹ̀ tí wá ṣú ló jẹ́ kán padà sílé. Ṣèbọ́kùnrin wọn lóró fẹ́ ké, ṣòro tó fẹ́ ké fẹ́ mọ́kùnrin ni. Kí ló dé tí wọ ìwọ ọ̀rẹ́ mi bá wá mi, tó ọ̀rẹ́ mi wà lọ́dọ̀ mi, káṣẹ̀ wá sọ pọ́kùnrin kan tiẹ̀ wá wà, káṣẹ̀ wá pọ́kùnrin kan tiẹ̀ wá wà nínú píkṣọ̀ yẹn, ṣèbọ́kùnrin yẹn ló yẹ kó lọ. Ìwọ àtọ̀rẹ́ ẹ wọlé, ẹ lọ sùn. Ìta gan lẹ máa ti sìn dé tí ó ti gbé báìkì orí òtẹ́ẹ̀lì gbà kó òtẹ́ẹ̀lì gbà kó kàn yín, ó rán 10,000, ó sọ reception, ó sọ reception, kí ló wá kàn mí? Oyún wèrè ni tí ò ní ní kólóbó. Ṣùgbọ́n nítorí pé ìranù tẹ́ ẹ fẹ́ ṣe, àti pé wọ́n gangan mọ̀mọ́ o mọ̀mọ́ òun support arábìnrin tẹ́ jọ ń ṣe ìranù, òun gbé fọ́kùnrin dẹ̀mọ̀ bó ṣe ń ṣe, bí ó jẹ́ bẹ́ẹ̀ wọ́n á tún wá ní gut, wọ́n wá ṣe kíni, wọ́n wá máa tún wá máa treat infection nínú ilé tiẹ̀. Ṣùgbọ́n pé wọn náà dẹ̀ ní ìyá oníwà àtìyẹ́ ẹlẹ́jọ́ ń gbénú ilé, tó bá ń pa bí ọmọ, ṣé ìyá ẹ̀ náà máa dáhùn pa bí ọmọ lòún ṣá? Ìyá tó mọ̀ pọ́ ọmọ ẹ wà nulẹ̀, ọmọ ẹ mú gbó, ọ̀rẹ́ ọmọ ẹ náà tó wá wá ó mú gbó, ó mọ̀ pọ́ ọ̀rẹ́ ọmọ ẹ yẹn ó ti lọ́kọ, dàbí ti dàgbà tọmọ tí òsì sí ilé ọkọ, ó wá gbé ọkùnrin wálé, gbogbo jẹjọ ń sunú ilé ẹ̀. Ah, tabalẹ̀ sọ̀rọ̀ African woman, wọ́n ní èmi rò bí wọ́n ní wọ́n máa ń láction ni. Irú ta ní yọ tó ń yọ ìgbálẹ̀ tó máa ní ẹjọ́ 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 ẹ̀hẹ́ bọ̀dá láti gbẹ tí wáyé níbi látàlù kílẹ̀ ń bá ká ẹjọ́ ẹgbẹ́ ẹjọ́ pàṣẹ fúnjà lọ. Lójú ẹ̀ ni wàá ti sọ, kó tiẹ̀ lé, kó o má tiẹ̀ sọ̀kan, kó o kàn léjú wọlé, kó kí ẹ kó ṣe gbọ́n. Ìyẹn ti send signal sí brain ẹ̀ ní.